Is for Tokunbo Aboderin Esabod. All right, I've already done a write-up on Facebook. If you're watching this video, I'm not on these places all the time anymore. Okay, if you want to comment, join us on Facebook. That's it. Kemi Talks. All right, Madam Esabod, let me just say this once and for all. Like, Agbatide, you should stop all this nonsense. I've already done a write-up. All right, in 2016, you said I had sex with my father. You said my father impregnated me. You said my father impregnated the housewife. They threw the baby into a well. That my mother had me for a carpenter. It's enough, Tokunbo. Stop it. I went on TVC Entertainment to go and disgrace you there. You did a live video in 2019. You apologized for everything you said. Now you've started again. Stop it. Òótọ́ lèmi máa ń sọ, I'm a journalist, retired. But I told all of you I'm dangerous as a blogger. I'm more dangerous as a blogger. Mo ń blog, mo ń try láti pawó mi. Ìyà jẹ mí for years ní Nàìjíríà. Bàbá Olúnlọ́yọ̀ ṣe oríṣiríṣi oògùn, oríṣiríṣi nǹkan burúkú. Ẹ̀yin wá jókòó síbẹ̀. Ó wà ń bẹ̀ ní 2016 tó ń bú mi lórí every platform, tó ń sọ pé you had an affair with Bàbá Olúnlọ́yọ̀. You don't like my mom, I understand that, and she doesn't like you either. Okay, ẹ̀yin girls ministry, tẹ máa ń sùn pẹ̀lú daddy, tẹ máa ń ṣe oríṣiríṣi nǹkan. We're not going backwards, Tokunbo, but àwọn ọmọ mi ti dàgbà. You're talking about 2016, it's now 2026. It's 25, but we're almost in 26. Add 10 years to my children. Ọmọ tèmi mẹ́tẹ̀ẹ̀ta autistic, orí ẹ̀ fọ́ ni, Tokunbo. Ìwọ ọmọ nǹkan tó ń pè ní autism ni. My oldest son is 38 years old. Ìyẹn ló wà autistic, is high functioning. Ṣé wọ́n mọ nǹkan tí mo go through pẹ̀lú ọmọ mi? Ìwọ́n fi autism ṣeré. Do you know how many Nigerians have autistic children who are on my page, who are watching this video now? Stop it now. Kí ló máa ń ṣe ẹ́ náà, Tokunbo? Ẹ̀ tí wọ́n máa pọ́ ọmọ mi ní bẹ́sà, only all three children are autistic. Now, second child mi náà ṣe deport mi láti America. Ṣé wọ́n mọ second child mi? Ṣé wọ́n mọ Oyinlade, 34 years old? Oyinlade has been missing for 22 years. Ó sá kúrò lé bàbá ẹ̀. I've told these stories. I don't just tell stories for fun. I tell my life story so that people can learn from it. Ọmọ yẹn sá kúrò lé bàbá ẹ̀, kò sẹ́ni tó mọ ibi tó wà. The last time tí mo contact ẹ̀, tó contact me was 2014 online. Ìwọ ọmọ kan tó ṣẹlẹ̀ lé bàbá ẹ̀ ní pẹ̀lú stepmother ẹ̀. Ẹni ẹ̀ máa sọ̀rọ̀ bí pé ẹ kìnìkan kìnìkan wọ́n deport. Ọjọ́ wo l'Amẹ́ríkà deport mi? Has America ever deported me? Èmi tí mo ní NIW visa, tí mo gba citizenship. Mo lọ Ghana, òun contact ní Ghana. Mo lọ ṣe birthday mi, òun contact ní Ghana ní àìbó ni mo ti ń tweet. Ṣé mi ò sọ fẹ́ pé real time ní Twitter? Even if I had an admin in Ghana, which I do, I have bloggers there. One of the biggest Ghanaian blogs, èmi ni mo ní, mi ò kàn tí ì ṣe ni for 2 years. Does that mean I live there? Everybody wants to know where I live. Everybody wants to know everything happening with Kemi. You can't. Mi ò sí ní league mọ́. Tokunbo, stop it o. Mo ń kìlọ̀ fún ẹ o. Àgbàlagbà ni ẹ, mo ń kìlọ̀ fún ẹ o. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti ń sọ eléyìí. Gbogbo nonsense tó tán 2016 yẹn, o tún wá ń sọ fáwọn èpè mi poison ọmọ judge kan kó lọ Google ẹ̀. Ìwọ ọmọ story Sean McQuaid ni. Wọ́n fi ẹrẹ́rìn Canada. Ọlọ́pàá Canada ló contact mi. Tony, there's a woman talking about you, about poisoning some judge's child. Sean McQuaid is a Canadian boy that was stalking me in Canada because his friends were arrested for gun violence. Something I was doing there. This boy will stand in front of my house, snapping my pictures. I'm coming out of the building, going to the bus stop. Wà wá délé lálẹ́, ẹnìkan máa post picture ẹ tó wà ní bus stop tó jáde nínú ilé ẹ. That's what's called stalking. Àwọn ọlọ́pàá arrested, Toronto police. Wọ́n gbé lọ court, wọ́n convict ẹ̀, wọ́n sentence ẹ̀ sí 1 year, ó spend 1 year in prison. Gbogbo nǹkan tó kọ́ máa wà lórí Google now. It's up to you to verify it. Judge wo ni mo poison ọmọ ẹ̀? Did they take my pharmacy license away? When McQuaid wrote that, and the Board of Pharmacy wrote and said, our websites are online, you can verify somebody's license. I worked in Pennsylvania, Maryland, and Georgia. If you go to the Maryland Board of Pharmacy, Pennsylvania Board of Pharmacy, Georgia Board of Pharmacy, type Olukemi Olunloyo, mi ò lórúkọ mi. It will show you that my licenses are not active. Then you go under the disciplinary action, and it will show you that there's none. Mi ò gbé ní all three states more. Because one state I left for another, then I'm not practicing at that state. Then I went to another state, I'm not practicing at that state. Ìwọ lè gbẹ́ni òṣì àgbàlagbà gbàyà sórí internet. Ìwọ ń sọ fáwọn èèyàn pé wọ́n gba license lọ́wọ́ mi torí mo poison ọmọ judge. Judge náà dà. Gbogbo nǹkan tẹ́lẹ̀ mi kọ ìwọ lọ fi sórí kinní. Why don't you research stuff? Tókunbọ̀, má yẹ kí n disgrace ẹ báyìí again o. Má yẹ kí n disgrace ẹ o. Lọ jókòó sínú herbal shop ẹ, lọ focus lórí gbogbo poison stone tà nínú herbal shop ẹ. Keep my name off your mouth, you stupid woman, elderly person tí ó gbọ́n. Gbà tó apologize fún mi fún gbogbo òṣì tó sọ ní 2016. Now o ti la carve into something. Ẹ poison judge, àwọn ọmọ ẹ mẹ́tẹ̀ẹ̀ta autistic. Táwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta bá jẹ́ autistic nǹkan, ṣé nǹkan tó fi máa ń búyàn nìyẹn? Ṣé Priscilla tó ń gbèjà kò ní bí autistic child later? Ṣé pẹ̀kọ́ ni mo ṣe yẹn? Àbí mo wish ẹ? Is it a curse or a wish? Ẹ máa fi disabilities ṣeré bí ìgbà tí pé kò jámọ́ kankan sí yín. She will still have an autistic child or even three. Nǹkan tẹ́ bá sọ jáde lẹ́nu yín ló máa ṣẹlẹ̀ sí yín. I'm doing factual work. Ìwọ ń sọ̀sọ̀kúsọ. What else did you even say in that video?
Èmi wọ́n gbaṣẹ́ lọ́wọ́ sister mi kan nítorí kíníkan kíníkan. Wọ́n ṣe ní gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Omi brown yọ nínú Ọ̀yọ́ State, gbogbo èèyàn complain. Èmi tí mo jẹ́ ọmọ former governor, mo gbé lẹ́tà, mo kọ́ s'Ájímọ̀bí ìpè kan change omi yẹn. Did Ajimobi not fix the problem? Because of the letter I wrote, Funke attack me. Ó lù mí, gbogbo ara mi bò. Mo post picture online. They did not think I could post that because I was ashamed. I posted it and I told the story. A journalist is supposed to be beaten up by a government official, not a government official who is inside your household and your family, if the beating is even legal. Báwo la Ajimobi ṣe máa fún níṣẹ́ fún second term? Wọ́n fire because she did something wrong. I posted everything online and the police was involved and she was arrested. Òun àti house girl. Mo ti sọ story life mi, #KemiTalksLife. You go down and read my story of my life. Ẹ̀yin kọ́ ni mo kọ́ fún, àwọn ọmọ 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 tí mi ò ní mọ̀ ni mo kọ́ fún. Ó wá ń bá ọmọ mi tí Káyọ̀dé bá jáde fún ẹ, Tókunbọ̀, má ẹ̀ kó ṣẹlẹ̀ o, because ìgbà tí Ìyábọ̀ lọ kọ nonsense tó ní pé ebi ń pa èmi, èmi wá jẹ́ 2K, èmi ṣe lé, èmi ṣe yẹn, káwọn tèmi kan wá bọ̀ òun kó fún mi lówó, owó oògùn, owó oúnjẹ, gbogbo ẹ̀. Ọmọ mi reply in one single tweet. She took Ìyábọ̀ down in one single tweet and she won't try it again. If you want to talk about my children, I will talk about your children. And in 2016, I told everybody about your son. I don't like to say stuff like this again. Ọmọ ẹ̀yà wèrè, ó dẹ̀ kú sórí títì Nàìjíríà. Ṣé bí Mọ́kọ́lá ló jókòó sí ní roundabout tí gbogbo ara ẹ̀ dúdú tó dọ̀tí? Táwọn ẹgbẹ́ ọmọ Tókunbọ̀ Abọ́dẹrìn ni. People have psychiatric problems and they can go mad. And when your son died, I told the world you were hurt. And you told me the reason you made all those lies up is because you liked Jide Kosoko and you didn't like what I said about your son. Stop it. Nobody's talking about Iyabo's son. I gave you a critical update. I work inside Washington. I blog Washington on X. I do a lot of stuff. I may not live there, but I do a lot of stuff for Washington. Tí n bá ti gbọ́ internal thing nǹkan tó yẹ kí n sọ, intelligence nǹkan tó ṣẹlẹ̀ láfíríkà, ó wà lọ́wọ́ gbogbo Americans. Tí Americans bá sọ fún ẹ pé travel advisory, má lọ sí Tanzania, má lọ sí bíbá, má lọ sí bẹ́ẹ̀ yẹn, they know what they saw. FBI, CIA, gbogbo ẹ̀. Mo fún àwọn èèyàn ní critical advice. Nephew Jakaya ní jokes. Àwọn èèyàn wà tó ń like Jakaya, tó ń lè like jokes, tó ń lè like gbogbo family yẹn. Ó ní media personality ẹ̀ ṣe wọ́n wọn. Ṣé bí màmá yẹn ti cancel Twitter sí, ó ti close Twitter down, ó fẹ́ close Meta. Wọ́n ń jà ní kó má close Meta so that kò ní sí any means of communication fáwọn èèyàn mọ́. Ṣé tó bá close Meta, Priscilla dé post nǹkan kan sórí Instagram? Instead, come and work together. Nobody is saying a celebrity should get into politics, but ẹgbẹ́ ní sọ̀kẹ́ fi tí sílẹ̀. Gbogbo yín wá bọ́ sórí internet, àtọkùnrin àtẹ̀wọ̀n ń ṣe fídíò, "Kẹ́mi, leave them, leave them." Kò sí nǹkan tó kàn pẹ̀lú marriage wọn. Nothing concerned with the fucking marriage. Priscilla ṣì marry marry nonsense. So tó kún wọn máa yẹ kí n gbọ́ òṣì kankan lẹ́nu ẹ̀. Èmi ò wúlò fún àwọn ọmọ mi, àwọn ọmọ ò wúlò fún mi. Àwọn ilé iṣẹ́ ọmọ mẹ́ta autistic, wọ́n deport mi lamẹ́ríkà. Àwùjọ wo lamẹ́ríkà deport mi? Àbó ọmọ kan tó ń pè ní Canada? Ṣé Canada kan ló deport mi fún antagonizing of gun laws? Abẹ́kọ̀ rò pé this is the same country. Ó jókòó ṣiṣẹ́ island, ó ń pawó lórí monetization. Gbogbo fídíò tẹ́mi ṣe, ṣé mi gbowó lórí views níbi tí mo wà? Regardless, stop it, àgbàyà òṣì.